Win this matter. You have lost it. You have lost it, all of you. Ṣé ẹ rí níjọ́ tí Mohbad jáde láyé níjọ́ Monday, tẹ́ ẹ jókòó ti gbá tí wọ́n bá yín múrun ẹ̀ tán bá yín fi ń tẹ́ ìsàlẹ̀ kòkò tẹ́ ẹ ń gé kan náà sí, kò work, kò work. Tó bá jẹ́ pé wọn ò rí òkú Mohbad gbé jáde, tí kòkò yẹn ò jáde síta, àtàdó àtàṣọ yẹn, bóyá ẹ lè mú jẹ fúngbà díẹ̀ náà ni ó lè lọ. Ṣùgbọ́n eléyìí tí ìkòkò yẹn ti jáde, ó ti bàjẹ́, ó ti bàjẹ́. Ẹ má wàá tún wá máa po ọ̀rọ̀ yín sàn nípa pípé ṣe kí ni wípé ẹ tún wá máa lọ máa tọ́jà Ọlọ́run sí i. Ẹ̀ ń tọ́jà Ọlọ́run ni nígbà tẹ́ bá lọ fọwọ́ kan àwọn ẹni tí ò ṣẹ̀. Èyí tẹ́ ẹ pa ẹ̀ tí ì ṣàlàyé ẹ̀ fọlọ́run, ó dẹ̀ ti ń bi yín, ó ń bi yín, is asking you question. Go and answer, huh? Go and answer, answer, answer him. Kí ló ṣe Mohbad? Kí ló ṣe? Kí ló dé tó fi kú? Ìbéèrè yẹn nìyẹn. Kí ló ṣe tó fi jẹ́ wípé ẹ fẹ́ sọ wípé nǹkan báyìí ló pa á? Why? Go and tell it to God. Ẹ sọ jáde. Kò ṣe dìgbà tẹ́ ẹ bá ẹ̀sìn. Èmi ò túmọ̀ ẹ̀sìn tó ju eléyìí lọ. Okay, anybody can walk the street. Come and try and walk the street without you using nose mask, without you getting in the car, and come and see what will happen to you. Ẹ̀yin náà mọ̀ pé ẹ lè ṣe é. Iyì yín ò dàbí ìtànà mọ́, aṣọ yìí yín ti ya. Ẹ gbà fọlọ́run lórí ọ̀rọ̀ yìí, ẹ gbà fọlọ́run. Ìyí tí ò lè jẹ́ kí David gan escape. I was still reading the story of David today. Mo sì ń ka story ẹ̀ nínú Bible níṣèkún pé ó pa Uriah. And this is the anointed of God tó jẹ́ wípé ńṣe ni Ọlọ́run sọ pé David is the apple of my eyes. Lórí wípé torí ó pa Uriah ọkọ Bathsheba, wọ́n ní pé and the sword will not leave your house. Kí lẹ̀ ń fọlọ́run pè náà? Kí lẹ̀ ń fọlọ́run pè? Onídàájọ́ tó le ni, kò dẹ̀ ní sá, kò ní kúrò níbi tó wà. Ó máa jókòó báyìí, ó dẹ̀ máa ṣe tiẹ̀. Ẹ lọ wo bó ṣe ń jà, ẹ lọ wò. Go and see the way God fights. Honestly, ó dókun, ó dénú òkun, ó ṣí òkun ẹ, ó ṣí báyìí. Àwọn ọmọ tí ẹ̀ ń lọ wájú, àwọn tó ń lé wọn, ó dẹ̀ tún gbà wọ́n láàyè kan wọnú òkun yẹn pẹ̀lú wọn. Kí ló dé? Omi ò padé mọ́ àwọn ọmọ tiẹ̀, omi padé mọ́ àwọn ọ̀tá. See, don't underrate God, please. And now that brings me to the justice for Mohbad person. Ṣé mọ̀, we know the anti-justice, we know them. We don't need to fret about them. Àwọn lèmi sọ fún wípé every one of them, it is like a coup d'etat. Huh? You hear about it, you execute it, you have any information, gbogbo yín, you are going down. So gbogbo àwọn tó wà lórí platforms wọn tó jẹ́ pé wọ́n support ilẹ̀, wọ́n support burúkú, àwọn á jẹ ìyà wọn láti àrọ́mọdọ́mọ wọn ni. But I'm now going to say this to Justice for Mohbad team that you are claiming that you are on the side of Mohbad, huh? That you are, and yet you are still into one slander or the other. You are still against, what am I going to say now? A coalition, a conspiracy against us, against we that we are claiming. Okay, like now, I give it as an example. Me, I am a host, and I'm saying that I'm for justice for Mohbad. And now look at, who am I going to mention now that is not going to pain anybody? Okay, Bukky Jesse. And now look at Bukky Jesse and now begin to say something evil about Bukky Jesse. Am I for real? Because that is exactly what some people are doing, and we are saying that we are fighting for justice for Mohbad. I was listening to, I mean, I saw a skin record on this case of Yinka Ade. I remember when Yinka Ade was on live and she was getting angry because of a letter that Mr. Muyiwa, I don't know Mr. Muyiwa. Yeah, I have his number. I have reached out, but we have not spoken. Now listen to me, all of you that are just rising against this Muyiwa man. Sorry, I am not here to canvass for anybody. I am only going to lend my voice of reasoning. So for at least for us to take heed. I don't know him, but I only know that this Mr. Muyiwa is actually a brother to Mr. Aloba. Fine. And that's about the only family that is standing with Joseph Oluwabamiwo Aloba. I now don't understand.
I don't understand why some of us that are claiming that we are for justice for Mohbad hate this man with passion. And Mr. Baba Mohbad didn't say. If Baba Mohbad did not say, "I hate him." Even the Bukky Jesse that is a strong voice on this matter. I was looking at her live stream. Ojú mi ló pe baba pe Mr. Muyiwa and said, "Please call Baba." Ọ̀rọ̀ Muyiwa kò tí ì sí Bukky Jesse. Ẹ jọ, níbo lẹ́yìn tí wá wá? Ẹ̀yin tó jẹ́ pé the moment you hear about Muyiwa, olóṣó ni o, alájẹ́ ni, ó ní girlfriend ẹ, òun ni Elégùṣì ń gbé gbogbo owó fún. I beg now, why are we like this? Kí ló ń ṣe wá gan? Eh? It is from us that they are going to be hearing information that we are supposed to keep private. Àwọn tó ń lépa wa, we know that the only assurance we have is that we know that they cannot overpower us. And I now went to I Am Yinka Ade's platform to go and pacify her. Please don't get angry. You have done well. We saw the protest. It was peaceful. Tó bá tiẹ̀ jẹ́ wípé Yinka Adé ó wọnú ilé ẹ̀ jẹ́jẹ́ lẹ́yìn tó ṣe kinní yẹn tán, táwọn DSS gan bá tiẹ̀ wá wá báyìí, àmọ́ nǹkan tá àmọ́ bí tá máa dá ọ̀rọ̀ sí. You already got angry. Gbogbo èèyàn rí wa, àmọ́ nǹkan tó ṣe. And some people on their platform, they are streaming us on that day, and they are calling somebody who is also for justice for Mohbad. Wọ́n ní me, they are talking to me and saying to me, me, I'm a witch, and na their mama be that. How many pints of blood of your relative did you see on my lips? Because witch na blood dem dey suck now. So how many of your relatives, you that are streaming me and saying that I am one of them in this church, I beg your pardon, you guys think now. Think and think your head well. All of you that you are shouting that God is a scam, may you not perish. Àwọn anti-justice, wọn bí wọn dá kán sọ fún kán sọ wípé God is a scam. They cannot. It is we that are claiming that we, I mean, we know God, that are taking God for granted, because anti-justice know that it was God that exposed their secrets. Wọ́n mọ̀ pé Ọlọ́run ni. That's why I feel so, I mean, so taken aback for you that will come boldly to come and tell Mr. Joseph Aloba, "Bàbá, ẹ gbé Bible lẹ̀, ẹ lọ ṣèṣẹ̀ṣe." Ẹ̀ẹ́ so ìṣẹ̀ṣe is supreme than the Almighty God, the one that created oníṣẹ̀ṣe gan fúnra ẹ̀, tó níṣẹ̀ṣe tó lọ́gbọ́n tó ń forí balẹ̀ fún wípé òun lọ́ba àwọn ọba. Ẹni pé kó gbé Bible sílẹ̀ kó lọ ṣèṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe tí ò fàná ṣe. Ẹ lọ ṣọ́ra yín now. So you are now facing me, eh? I am only coming to tell you that to you, if God has failed you, he has never failed me. He's not a scam to me, he's God. Especially on this matter of this justice for Mohbad. See, whether you like it or not, it is God that has led us to where we are gotten to. And it is because you guys are messing it up. You know, you want to start claiming àwa la wà ń bẹ̀. Ẹ́ ìyẹn tó jẹ́ pé ọba ẹ̀mí ẹ̀ wọ́n ní àfẹ̀mí àfẹ̀mí. Thank you jàre Bọ̀sibọ́lá. Òun lọ́ba àkọ́kọ́ ṣe tó kú dànù. Ẹ̀jẹ̀ mọ̀lẹ́bí yín mélòó lẹ rí lẹ́nu mi? Tẹ́ ń pẹ́ ẹnìkan lájẹ́, tẹ́ ń pẹ́ ẹnìkan lóṣù, ibi tó yẹ kí gbogbo wa face ẹ̀ já face ẹ̀. We are snitching on each other in justice for Mohbad. We are gossiping about each other. We are, I mean, we are doing terrible, terrible things. Ẹnìkan tó bá ti wúkọ́, ó ti gbowó lọ́wọ́ Elégùṣì ni o. Ẹnìkan tó bá ti sọ̀rọ̀, ó ti gbowó àbà. Is that how rich that ọba is, that everybody has to be collecting his money? Is he a fool that he will be giving everybody money? Òun náà mọ̀ pé kò sówó tó fẹ́ work mọ́ báyìí. Kò sí, he cannot put money down. He too knows that the game is almost up. So what are we saying? If we know that we are for justice for Mohbad, let us stay. The Bible say, "Who shall ascend into the holy hills of the Almighty?" He say, "He that has a clean hand." Eh? You are fighting for justice for Mohbad. You are talking about Baba Mohbad. You are talking about the person that he brought, Muyiwa. Ah, and Baba Mohbad has not said anything. Okay, fine. If Baba Mohbad is covering Muyiwa, why is Bukky Jesse not covering him? Abẹ́rẹ́ pé Bukky Jesse náà o kò o he saw, she saw and will be quiet ni. What are you seeing? That is the question I'm asking you, that you are saying that you are for justice for Mohbad. Kí lẹ̀yin rí nípa man yìí? Ee, ó ti lọ o, ó ti lọ, ó ti lọ sí kínní. Thank you, my dear Alima. Thank you. Eh?
Ó ti lọ gbowó, ó ní girlfriend láàrin àwọn anti-justice. Is he mad ni? Ṣé ẹ rò pé kò lórí ni? The friend of your enemy is your enemy. So Muyiwa wants to date somebody, he will now go and date amongst the frenemies. Ọ̀tọ̀ lẹ́sọ wípé òun ni ò jẹ́ kán fowó sínú GoFundMe. Ẹ ní òun ni wọ́n rí. Why are we like this? Please, we know the enemy and they are not, I mean, they are on their own, but in our midst we should not be stoning each other. We should not be condemning each other. There is nothing that is wrong if I stand up from my platform and go to any of the platforms for justice for Mohbad. I don't go to anti-justice. If I listen to whatever, it is their screenshot, screen recording, àbí kí lẹ máa ń pè, that they sent back to me. You are now saying God is a scam. You better let God not judge you for the good that you think you are doing. Eh? We said that, okay, we are on this one, we are on this one together. You are calling me, na their mama be that. God punish you all. What's wrong with you? You just want to mess up the whole case. Hey, team justice and the legal team, they are not doing anything. No, hey, kinikan kinikan, they are not. Nǹkan ṣe yín ni. What's wrong with you? Ẹ dẹ̀ jókòó yín jẹ́. Na by force make una talk, or na by force make una join the movement ni? Is it by force? Go and stay on your own. We have the confidence here. And what is the confidence that we have? That the one that has started this good thing in us is able to finish it. That is our confidence. Kò lè sú wa, kò lè rẹ̀ wá. Make una no come spoil matter for we wey stand, abeg. If you have your own selfish interest, go and do it on your own and leave justice for Mohbad. Go and satisfy your own. God is faithful. Do you understand? Ọlọ́run olódodo ni. You people, you are only limited to today. You are not looking at a tomorrow. I remember that one of us said, I think it's yes and amen. He said by the time we are done with this justice, we will have new siblings. The ones that are unmarried will have a man, male and female. We will have new business partner. Why don't we solidify that foundation instead of us snitching on each other, gossiping, doing everything? Abba, what's wrong with you? Hey, when the atmosphere is peaceful, ẹ̀yin lẹ ṣáà máa rí nǹkan kan fi dọ̀rọ̀ náà rú. Ẹ mi ẹ mú ìwá he wrote, send the letter to me. I've requested it from Bukky Jesse that she should help me ask. I want to see the content of what is there, so that me, English is even disturbing some people. Ngbà tẹ́ ẹ̀ ní lọ school, ngbà tó yẹ kẹ́ ẹ lọ, you be doing olóṣó all around. You just talk, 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 talk. Wọ́n fẹ́ fọ̀rọ̀ pa yín ni. We know the anti-justice, we know that's their lot, but amongst us, Paul said, how can you carry your matter to an unbeliever, for Christ's sake? Eh? That you will now say an unbeliever. He say it is said in your midst that your children, your guys, you are sleeping with one another and you are taking the matter to an unbeliever to settle. It's in the Bible. Go and check it out. So kí ló ń ṣe yín? Eh? That evil spirit that wanted to be out of that demon possessed man, he said, Paul I know, Jesus Christ I know, who are you? Okay, we know the anti-justice, we know them on their block, we know who they are, we know what they are. Osha is bold about her own self. Osha ó dára ẹ̀ lójú, kò ní bàjẹ́, ó dára ẹ̀ lójú. Mama Sita ó dára ẹ̀, gbogbo wọn la mọ̀. So àwa táwa wà níbí báyìí, táwa sọ wípé okay o, we are the one o, we are seeking for justice for Mohbad, and what is killing you is self-interest. Ṣé na una pikin na im die ni? That's my question. Ṣọmọ yín ló kú ni? Ṣebí bàbá Mohbad ni? God help you. Why am I saying that? If Mr. Aloba says tomorrow that on this matter I hand it over to God, I am not going forward, wọn bí yín dáa kẹ́ sọ wípé you are concerned citizen, you want to go and continue. They will ask you, who are you? Because I've asked the question one day from the people that are knowledgeable. I have asked from a legal luminary that, see o, abeg, that we, because I say, we are concerned citizen, we want to go and follow this case. She looked at me and smiled. She smiled and said, concerned citizens, that I should go and look at many files that is not attended to, that the main person is the one that will be involved. We got this man got his judgment because his wife, what's his name now, Adegoke Timothy, his wife, his mother, his father, they were there. They were there on the case. That was why they got it.
The only person that we are praying should not get tired is Joseph Oluwabamiwo Aloba. Concerned citizen kill you. Ah ah. I don't know. Ẹ máa mọ̀ yá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ ni. Concerned citizen ẹ ṣáà máa fẹ́ fi máa pawó náà ni. Kí ló ń ṣe yín? And you now be gossiping about each other, sending terrible, terrible messages on her. What's wrong with you? Well, the Bible say when you refuse to have God in your knowledge, he will give you over to a reprobate mind to be doing the things that are not convenient. The things that you are doing is not convenient. It's not convenient. You are na their mama be that witch. Na it's your mother that is a witch. It's your father that is a witch. Maybe you saw blood in my mouth because I came to pacify Yinka Ade. Please calm down, solve this thing well, and you are now coming here. So when Jesus Christ got into the temple and took the cane and was beating them, he's a fool, abi? He's a fool. I don't know. I don't know anything. The thing is, see, one thing that we should get clear, one thing that we should certify is that, okay, like now, I gave that example on I am Yinka Ade's platform before I left there. What was the example? I said that that was how somebody called Arifa and said his PA. Whatever thing that happens now, let us confirm. Have we said anything bad? Let us confirm. Who is this? Whatever thing. The man will now come now on a platform, ask question that is legitimate. The moment he has done something, you are holding that to heart. Mr. Aloba ò sọ wípé ọ̀rọ̀ ẹ̀ ti sú òun. Bukky Jesse ò sọ wípé ọ̀rọ̀ yẹn ti dàrú. I'm sure that Bukky Jesse cannot be covering this man up if there is something wrong about him. Ẹ̀yin nìkan ló lójú mẹ́fà tẹ́ ẹ̀ mọ̀ yẹ́ ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ. Múyìwá ni ò jẹ́ kọ́kọ́ wó sínú GoFundMe abẹ́ẹ̀fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. If you encourage people on my platform here, I will tell people, I say, please o, support the GoFundMe. They will come back to me and tell me, oh, the little we have, we are put it there. Concentrate on what we came here to do. We came to garner support for Joseph Oluwabamiwo Aloba. We came to tell him good words. We came to support him. We came to tell him we love him because his son had already said, tó bá rò tó bá pa mí, o ò lè pa gbogbo family mi. And God raised you as a family. God raised me as a family. Don't let us backbite. Don't let us slander. You are getting too, too overbearing in your excesses. Kí ló ń ṣe yín? Ṣọmọ yín ló kú ni àbí kí ni? Ah ah, ẹ yo Múyìwá o, àwọn olóṣó ló ń date ẹ kínní kan. Kí ló kàn yín? Una too dey see. Ah, kí ló ṣe yín? Ẹ dẹ̀ mind the business yín. Na so una I do that you have to see everything that Muyiwa is doing ni. Ah, I don't understand. Ẹ̀yin ẹ fi fún máìtì yẹn lẹ̀. Iṣẹ́ tó gbà ní ẹ jẹ́ ó máa ṣiṣẹ́ ẹ̀ lọ, ẹ jẹ́ ó máa ṣe. You will see her everywhere. That is what we are calling pé kéèyàn wà kó ṣiṣẹ́ kí ìdájọ́ ẹ̀ lè kún ni. Ẹ fi lẹ̀, kò síbi tá ẹ̀ ti ní rí. Do you understand? So don't bother about her. Let us talk to each other. Let's talk to ourselves. Eh? It's just like a mother that will call the child and say, don't block her, leave her o, I won't block her. That is how she goes all about. She's doing it very, very zealously. And I love her for that. That is what we are supposed to do. Do you understand? If we are standing for Joseph Aloba, ó ṣe yẹ ká dúró gbọngbọn tì í nìyẹn. Òun fún máìtì, ó dúró ti Wùnmí, ó dúró tán ni. Wọ́n bá sọ pé èèyàn dúró tán, mo celebrate ẹ fún máìtì, ó káre, ó ṣe sódà tígbà tẹ́ pàṣọ ọ̀dájọ́ bá ń dé ká ẹ lè jọ gbà á. Mo like ẹ, káre. But we, àwa ṣekúṣẹyẹ, we want to be here, we want to be there. Ẹ jẹ́ ká jọ dúró ti Joseph Olúwabámiwò Alọ́ba. Let's stand by him. It is we that will be criticizing him. You want to bring him to your platform. You want to be asking, why is Mr. Muyiwa still in the matter? Why kinikan kinikan? If it is your money that will make him survive, hold your money. God will raise stone to support him. I don't understand you. What you are supposed to come here. I remember Leila, she's on my platform. She can be hearing me now. Eh? He said we have only two things to say. Eh? We have only two things to say: to garner support for Baba Mohbad concerning the GoFundMe and to encourage him on. That's all we are, that's why we are here. We don't have any other thing. If anybody sleep and see a vision, or then we relate it in the way that it can be understood. Otherwise, we keep quiet.
You are calling us name. What will you call the enemy of Mohbad gangan? What will you call the people that killed him when you are calling me? Have I ever, since I have been on this move, have I deviated? Go and check out my video. They will be shaking. Àwọn náà mọ̀ wípé everything that is on it is the truth and nothing but the truth. Grace, mo ti ní ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ó máa ṣe tiẹ̀ lọ. Iṣẹ́ tán ran ló ń ṣe. Ẹ jẹ́ káwa náà ṣiṣẹ́ tán rán àwa náà. Ẹ jẹ́ káwa náà ṣiṣẹ́ táwa náà gbà and stop snitching on each other. Do you understand? Thank you, Yeye Bobagunwa. Go and check it out. Àwọn tí ò fẹ́ gbà ti gbà. I told you what I heard. I relayed it. And of course, níbi tọ́lọ́run tó ti lágbára tó, the Bible say out of the mouth of two or three witnesses shall the word of the Lord be established. Huh? And see, you that are still getting it confused, that it has to be a Christian that will relate a message is a lie. A message will come by a vessel that is ready. Check out the video of Alhaja Ajoke confirming what God said by me. By me. So this is not about and that is what has kept us focused. That is what has kept us on. That is why we know that our God will come like a mighty terrible one. Eh? So don't fall in judgment now. What's wrong with you? When God wanted to go through Egypt, he made sure. Èmi ò mọ bí n ṣe fẹ́ ṣe Bọ̀súnbọ́lá. Báwo mo ṣe fẹ́ fi Tósìn ṣe moderator? Mo fẹ́ fi ṣe. Bọ̀ mi ò mọ̀ ṣe. Kí ni màá tẹ̀? Ẹ má bínú o, ará oko ni mí o. Ìyá Ọládàra á ní pé kí n má sọ. Do you understand? I don't know. I don't know what to press. I don't know. Maybe when people come up, at least we'll be able to talk about it. Okay, I'll go to settings. Let me go there. I'm on settings now. Kí ni mo máa rí? Oh, okay. Allow moderator to manage guests. I've seen it. Manage. Orúkọ tí mo rí bẹ́ẹ̀ ọ̀tọ̀ máa ní. Let me bring people up first. Then we will now be able to do it. Thank you. Let me bring people up. But before I bring people up, I actually want to talk to people. You know, that we that say we are standing, àwa tá a lá dúró ìdájọ́ òdodo, ẹ jẹ́ á dúró dáadáa. Ẹ jẹ́ á dúró dáadáa, please. Èyí tá à ń jinra wa lẹ́sẹ̀, tá à ń ṣòfófó káàkiri, tá à ń condemn àwọn èèyàn, tá à ń condemn àwọn èèyàn yìí. Abeg, some of you don't even have platforms that people are listening to you. Ẹni tó ń tẹ́tí gbọ́ gbọ́, tó ń gbọ́rọ̀ ẹ̀, tó ń gbọ́, kò condemn èèyàn. Ẹni ni ẹni mú yàn wá, ẹ fẹ́ kí bàbá Mohbad. See, let me tell you what they are trying to do. They want to remove Muyiwa, they want to remove Gurexi so that Baba Mohbad will be alone. That should not be. How many of us will leave our marriages now and go and be rotating our stay with Baba Mohbad? You do not know that he needs somebody around him. Truly, he has his wife, but he needs somebody that will be able to tell him. Like he used to have his live stream on Sunday. I remember a woman coming and saying, "Sir, ẹ jọ̀ọ́, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ ṣe kinní kan, ẹ lọ fún medical check up, ẹ lọ ṣe gbá, ẹ lọ ṣàwo." You want that man to be alone. Níjọ́ tó ń gbé lọ sálágbọ́n tí Gurexi ò bá síbẹ̀, mo mọ iye phone call tí mo fi pe Gurexi and many other persons like that. Eh? So if Gurexi is not there, if Mr. Muyiwa is not there for Bukky to call and say, "Okay, in the diaspora, let's do it," how are we going to reach Baba Mohbad? Ẹ lọ ṣọ́ra yín now. And they are not using any other person except people that are claiming that they are for justice for Mohbad. Ẹ má jẹ́ kí pàṣán Ọlọ́run ó bà yín o. Una see winch na una mama. I told you before I ever gave my life, me too, I'm a radical. And I will not come this far if I do not know who has sent me. They are shouting, "Muyiwa o, Muyiwa, kí ló ṣe fún yín? Kí ló ṣe?" Èmi ò mọ̀. I am not advocating for him. I don't know him. But what I'm saying is that, okay, now I am going somewhere. Mo ń lọ ibìkan and they ask me, "Mommy, who are you going with?" I say it's Oluwatosin. Eh? So long as I still want to continue with Oluwatosin, who are you to discourage me until she proves himself, I mean herself openly? Who are you to discourage me from not going with her? Òfófó ti pa yín. They just want him to be alone. So ìjọ́ tí wọ́n pè lọ sálágbọ̀n yẹn kó máa dá lọ, kó lè lọ sọ́ sódò, kí ẹnìkankan má lè report. It's because they are seeing somebody around him. That's why. Go and mind yourself. Ó ti pọ̀ jù mí mẹ́ni tó pè wọ́n. Alábòsí pérépépépépépépé. You will not be known for the good thing.
I hope your children will not be beaten over your stupidity. I hope. The people on the other side, they are not criticizing anybody. They are looking for a way that we should fall. You two are giving them, you are giving them the clue. You are giving them the clue by coming to say what we are supposed to say underneath the clothes. You are saying it in the open. They are now calling God a scam. Nígbà tó jẹ́ pé ẹ̀rí iṣẹ́ ìyanu ẹ̀rí, and you do not even know God. No wonder the Bible say because you do not know God. If you have a semblance of God, before you say anything to your fellow, you will think about it. It's like you are carrying a needle. Do you understand? You will use it to shook yourself first before you will now know how it's going to feel on people. Be careful. You that you say that you are for justice for Mohbad. If you are not no longer contented, leave the whole matter. You want to come and impose your lawyer on us. You want to come and do this, and that is not where. Let us move forward. If they say they no want you, wọ́n lóun fẹ́ nílùú olóhùn dárin tó bá da tán ta ló fẹ́ bá ẹ gbé. Go and do your own in a separate way. If you want to do concerned citizen, go and do your concerned citizen and stop calling people name. Àbí kò yé wa mọ́? So that's why I said let me come and tell you one gbẹ́nu tèmi fálágbàfọ̀. They say I don't call name. If I can call God, God, the one who is it is supreme God. If I can call him by name, I call him God. I don't call him Mr. God, and I don't call him Mr. Jesus. I call Jesus Jesus. I call God God. So who am I not go not who will I not call his name? Who? They even went as far as Mr. Aloba, then go they call him daddy. Eh? So what am I supposed to call him? I should call him bro? Because you don't have respect in your lineage. I should call him bro. When he will call a small girl mommy, he will call everybody mommy, he will call everybody mommy. Even Dr. Kemi confirmed it that this man is very, very humble and very respectful. Now we now come, some people say they no know they senior am that your mouth is loose. You guys, I know you are hearing me. Very loose. Shall be careful so that God will not judge you. That's what me have come to say o, so that God will not judge you. If you want to go to anti-justice, go and meet them. They are sharing money there. They are sharing money there. Go and see them in the anti-justice. I remember a screen recording that I watched. Come and see the way Dawa class was talking with authority. Gbogbo wọn pa kẹ́kẹ́ ni bí ẹni pé Ọlọ́run wọn ló wà ńbẹ̀. In this place, everybody, you still have the liberty to talk. Talk. Not that you just be talking rubbish and be castigating people that are standing for true justice. Bẹ́ẹ̀ bá níṣẹ́ lọ wáṣẹ́ ṣe. Go and look for. And let us face where we are going. We have destination that we want to have. You will be castigating people. Ẹ máa sọ̀rọ̀ wọn. Eh? You be sending terrible, terrible messages to their inbox. For what? What did they do? Are we not fighting the same cause? Are we not looking forward to getting justice for Mohbad as well as every other person that has been wrongly offended? So why are we doing this? Why are we doing this? Why? You start gossiping. So you're coming together like a coalition is to pull us down? Is that how? It is well o. It is well. Ẹ̀yin lẹ̀ ń dá Múntì yẹn, ó ti tún change orúkọ ẹ̀, ẹ fi ilẹ̀. So we just, I mean, I don't understand. Ẹ fi Múyìwá lẹ̀. If he's a snitch, everyone that is not doing the right, God is going to judge. That was what I said. And one of them was saying, "Madam, keep quiet. It is not God that is judging." Bible says vengeance belongs to our God, and he says that we avenge. He's a consuming fire. He burns faster than even man. Do you understand? So please, ẹ lọ ṣọ́ra yín. Kí ló ń ṣe yín gan-an? Justice, justice for when everything is cool, ẹ̀yin lẹ máa dojú òpó rú. You are the one that will be gossiping. You are the one that will be calling people name. Hey, ẹ má fi Múyìwá sí o. Hey, ẹ má fi. Can you? That is my question. Ṣé ẹ lè ṣe fúnra ara yín ní mo lẹ lè dé sìn? We not see una. Well, in the day of coroner inquest, ẹ ní wá. All of us are supposed to come and garner support for that man. Kí kóòtù gan má gbà wá. Ẹ máa wà bẹ́ẹ̀, máa sọ̀sọ́kùsọ bẹ́ẹ̀, ẹ máa fẹnu dá gbogbo ẹ̀rú. You better don't let God judge you. You better don't let God judge you. That's what me I will say. Me, I am not that type of person that will be keeping quiet and be pretending that no, I'm not. Tí a bá tójú bá ń ṣe pin, ẹ jẹ́ ká yọ báyìí ká fi hàn ojú. You want to become an authority on this? No, God is the only authority. After God, let me give you the organogram from God to Joseph Oluwabamiwo Aloba, and it comes down to To the legal team. Do you, I mean, no, from God to the legal team, because the legal team are the ones that will order him, do this, do that. Then to Joseph Oluwabamiwo Aloba, Joseph Oluwabamiwo Aloba to Muyiwa, Muyiwa to Gurezi, to personal assistant or whatever. I did secretarial administration. So I'm trying the organogram before it now comes down to us. If the man at the top, God says, close the case. If he tells Baba Aloba, wọn bí dá, ó sọ pé who are you, Lord? Wọn bí, ó máa ní yes Lord ní. Tí gbogbo wa dẹ̀ máa lọ ilé wa, content ti parí nìyẹn, cash out ti tán nìyẹn, business ti palẹ̀ mọ́. Anybody, ẹni tí ò bá ní content mọ́, tó jẹ́ pé Mohbad nìkan ló jókòó tì, ẹnu kó palẹ̀ mọ́ TikTok, kó máa lọ lé ní, kó lọ máa tàgbo àbí kó lọ máa tàgún mu ẹ̀. So what? Tòótọ́ ni mà. Kí ló ń ṣẹlẹ̀? So now if we are actually fighting for justice, let us stay rooted, resolute. Òun ni tòótọ́ ni. Tó bá ti di wípé bàbá Mohbad lòun ò ṣe mọ́, iṣẹ́ ti parí nìyẹn. Tó ní kálukú máa gbé ring light tá máa bẹ́ jáde lẹ́ẹ̀mẹ́wàá, iṣẹ́ ti parí ní. Àfi ká lọ wá content míì àbí ká bẹ ẹ̀mí mímọ́ kó tọ́ wa ní nǹkan tá máa tún sọ lójú òpó. Otherwise, tòótọ́ ni, that's the truth. Me, I'm a very very simple person and I say the truth. Tó bá lóun tí arúgbó ọjọ́, the only person that can speak in our ear. That's why I keep asking God, what are you saying? The only person that can talk and say stop this is God, and the moment God speaks, it is final. A máa palẹ̀ mọ́, a máa gbégbá wọlé, tó ní kálukú wọn máa lọ ni. So which one is our own? That a fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ, kí ló ń ṣẹlẹ̀? Ẹ dẹ̀ máa dojú òpóru. Na yesterday una come, una wan come big pass everybody one na me for ground. 21st of September, ẹlòmíì ò tí sọ̀rọ̀ nípa Mohbad because we did not even know where the whole thing is going to. Okay, suddenly we now began to talk about him. So why do we now to any bàbá ọlọ́mọdé ń pariwo? I said I want justice. I think that when we come to our platform, what we are going to continue to emphasize, one, is that we support the GoFundMe. Please support him on his account. That's number two. And then we continue to talk about the DNA. If you are taking the toxicology and the autopsy result has kind of been messed up, fine. There are 1,000 ways to kill a dog. The moment the DNA is done, we are good to go. Tẹ́ ẹ bá mọ̀, so come do DNA o. Ta ni bàbá baby? Even Mali, Naira Marley gan, bọ̀dá búlì, òun gan lè kọ́ ta ni bàbá baby. We that we now have the scepter in our hands, we cannot sing ta ni bàbá baby. A lè gbé síbẹ̀ ká máa kọ́ àwọn orin ẹ̀, wetin be this one like this, ká tiẹ̀ sí platform bàbá tiẹ̀ nìkan àfi tẹ́ ẹ máa sọ pé wọ́n ti gbowó lọ́wọ́ Elégùṣì o, wọ́n ti gba owó kìnìkan kìnìkan. Ṣé bọ́ ọkùnrin náà ṣe lówó tó nìyẹn ni? Bóyá kémi náà lọ gba tèmi ń bẹ̀, because everybody, ẹni báyàwó ẹ̀ lájọṣepọ̀ nínú ilé tí ò lóyún, Elégùṣì ni o. Ẹni tọ́mọ ẹ̀ sín, Elégùṣì ni o. Ẹni tó rí ń fọ́, Elégùṣì ni o. Gbogbo ẹ̀ ariwo ṣáà ni. I don't understand. What's wrong with you? What's wrong? Tó sì níbo ló wà? Ìwọ tó a fẹ́ fi ṣe moderator mi rí ẹ̀, wọ́n ní ká lọ tẹ setting. Ah, abeg, I don't understand. Mi rí ẹ tó sìn. So please mind yourself o. Go and mind yourself gidi gan ni. Abeg. Ṣe me, my own, I've already told people that are reaching out to me, "Mommy, pray for me." I say I'm just managing to know how to pray. Me, I'm an evangelist. Evangelist doesn't talk and begin to hide mouth. I used to tell my pastor, I say, "Sir, you are the pastor. It is his pastor that will see sheep and be say, 'Pe, pe, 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 come here, come and eat.' Me, I'm not a pastor. Me, I'm an evangelist. My ministry is to tell you, you are on the path of destruction o. If you do not come back, you will die." That is the ministry of an evangelist. Go and check it out. Google it if you want to. Tó o bá nígbẹ̀mí mímọ́ láàyè kó bá ẹ sọ̀rọ̀. So that is my that. Ẹ má bínú o. Àwọn tó jẹ́ wípé wọ́n sọ wípé lára wa làwọn jẹ́, they say they are part of wọ́n ní wọ́n lára àwọn ara wa ni. They say we are together, and yet they instead of us to have one voice, and what is the one voice? That okay, Leila is here. Leila is the one that will emphasize that, see, we do not have any story to tell other than for us to canvass support for the GoFundMe. For the GoFundMe. Ha. So God will help us. We that are in Nigeria, we are shaking. We are saying, we are like, we wish ọmọ bá wa dọ̀rọ̀ rú, ẹ má dọ̀rọ̀ rú o. If you know that you do not want to be part of this thing, it is good for you. Mommy Jokem said, take your leave and don't come. Ẹ má bá wa bàjẹ́. If you are getting overwhelmed that what you are desiring has not gotten to you, take your leave. God, like a regiment, God will lead us on, because it is God on this matter.
And it is concerning Nigeria. So thank you everybody. Ẹ má bínú o wípé mo sọ̀rọ̀, but it was wọ́n ní etí òkè ń gbọ́yìn kíkọ́ kò ń bàjẹ́. Na them be that. Then winch. I say I kill any of your family before? I be blood dey my mouth. That your mouth wey you talk, e kill you. Concerned citizen. Okay. So thank you every gifter. God bless you. Thank you so much. I appreciate you. Kí náà ṣe ní ká ṣe kíní tó sìn káàbọ̀? Wọ́n ní pé ká tẹ setting. Ká ṣe bó tún ní setting wọn rẹ̀. Ọlọ́run ṣàánú. Kò mà tún sí ń bẹ̀ mọ́. Kí ni mo tẹ̀? Ókè mo ti rí. Kò wá forúkọ ẹ sí lẹ́ẹ̀kan, orúkọ ẹlòmíì ló wà ń bẹ̀. Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ṣé mo máa lọ wá ní? Oh, ok, mo ti rí o. Mo ti rí bí n ṣe máa ṣe.
Gangan gangan, moderator Olúwatósìn, barrister Olúwatósìn.
Ẹ no, mo wá rí. Mo ti fẹ́ forúkọ ẹ sí, but then add moderator. Ṣé mo máa lọ máa wá lọ ní?
Perform your duty.
Because we share border.
Perform your duty now, Olúwatósìn.
Olúwatósìn. Ah, mo ń bọ̀ o. Ó dàbí ẹni pé mo ti ń rí lọ. Jẹ́ lọ padà sí. Barrister kò gbé wá. Ah, Tósìn kò gbé wá. Jẹ́ n ti dá padà ná. Add moderator. Ok. Èmi ò rí, jẹ́ kí n wò ó. Ẹ má bínú ẹ jọ̀ọ́ gbogbo lé. Ẹ má bínú o. Mo ń wá gbogbo àwọn orúkọ tèmi rí wọn sí lọ́dọ̀ tèmi o. Sorry o, please. Ẹ má bínú. I want to put my daughter's this thing is long o. Jẹ́ kí n lọ wò. Sorry everybody, please don't forgive me o. Okay, I'm getting it little by little. Mo ṣáà ti ẹni mo ti try láti ṣe. So thank you everybody. I will still look for it. You will add Oluwatosin TikTok. And that's what I'm asking. Her name is Barrister Oluwatosin, and I'm trying. Tosin, on mute. Kí ló fi? Hello? On mute now.
Hello, ma.
Mo fẹ́ fi mo ti débi moderator table yẹn, mi ò wá rí. Ṣebí Barrister Olúwatósìn ló yẹ kí n tẹ̀ sí. Ẹ́ báwo ni mo ṣe máa ṣe? Wọ́n máa jẹ́ kó máa fi mí ṣe yẹ̀yẹ́. Bọ̀súnbọ́lá, unmute now. Ṣebí you are the one leading us there.
I want you.
Barrister Oluwatosin knows better.
I want you to be the president of
And super TV.
Ẹ ṣe ẹ ṣe ń get ẹ ní?
I'm encouraging you. I'm giving you my support.
Eh?
You are a youth, and
Yes.
What are we going to do?
you are for us. So putting my weight behind you, and I'm going
Don't mind them, jare Jibe.
Just just click the the add host.
to spread good news. Many people know
I mean moderator, and
I have gotten to
that
I think you will see the name.
setting and I've seen the direct, but the name Barrister Oluwatosin is not there.
And I also say probably Mr. If you can get this banner, this poster, what will I call it, that you have in your background, so
Yeah.
Let me try Bọ̀súnbọ́lá, let's see.
that some of us want to use it probably to post it on social media.
Bóyá bóyá orúkọ ẹ jẹ́ kí n wò. Sorry o, ẹ fún mi ní 2 minutes.
I mean, to create awareness and yes.
Awareness. Yeah, you're right.
So I will appreciate if probably I can get it so that to create awareness on my social media too.
Jẹ́ kí n wo nǹkan tó máa sọ. Ah, irọ́ mo ń bọ̀, ẹ má bínú ẹ jọ̀ọ́.
I wish you all the best, Mr.
Can I speak now?
Christian.
Yeah.
No. Moderators, search accounts, okay. The names that I'm seeing, Barrister. Okay, see, let me do it this way now. Oluwatomis, Oluwatosin.
Okay. No, kò sí ńbẹ̀. Jẹ́ kí n lo Bọ̀súnbọ́lá kárí náà bóyá
Be doing this.
Yeah, use Bosunbola.
àwọn pick ẹ̀. I want to
Somebody sent message just now.
Yes.
Bọ̀súnbọ́lá kò sí ẹ̀hẹ́n. I've seen it o. Ṣé I should put you there? Eh?
You can add it, ma. You can add it.
Mr.
So what is wrong with Oluwatosin
Okay.
Mr. Christian is
I didn't see it. I didn't see it.
account?
I didn't see it.
Mr. Warrior. Sir.
I did not see barrister.
Okay, Iraq.
Abi you be Lágbájá ni?
Ó lè jẹ́ network ni.
Yeah, you are doing this seriously. So
Abi you be Lágbájá?
Ń gbọ́. Gbọ́ tó sì.
Maybe
feeling the
she should drop and you had her back.
Yeah.
Maybe network.
Okay, ẹ jẹ́ kí n drop ẹ tún re-add me again.
So
Oh yeah, drop ngbà náà.
Okay.
Oh, okay, it's the network. Super vibes. Okay, thank you. So ẹ bá mi kí bàbá Mohbad happy happy Father's Day lónìí o. Help me greeting Mr. Joseph Olúwabámiwá lọ́ba. Me, I'm greeting you. Hey, I don't know how many pressure they will put you through. Eh? And everybody wants to call you and talk to you. Èyí tó máa sọ sense, èyí tí ò ní sọ sense. Eh? Everybody will just be calling you and they will be bragging. What did you do? What did you do wrong? I mean, I don't understand. And you be calling the person. Ẹni yìí, ó ní pé bóun ṣe fẹ́ rìnrìn ni. Initially, they were like, that was what they did when that mama that carried bell and was ringing it. Mo máa dúró yẹ̀yẹ́ tí Ìyábọ̀ Òjó tó fi màmá yẹn ṣe. Ah, màmá, so bàbá ẹ, so Mohbad nírú yín, ẹni ẹlẹ́ni, ẹ ti lé wọn wọlé. Ó tún yá mú ìwà túndé náà, ẹ tún ní jẹ́ ó dúró. Ṣé ẹ fẹ́ kó rìn hòhò ni? Kí bàbá Mohbad má tẹ̀lé rẹ́ni fojú jọ. Ìjọ tó, and when this man went to iStalk platform, he was expressing his anger, how they have made
And that child
Try to add her now, ma.
application.
grows up. The child will consistently
Okay, fine.
She's back.
Ah, it was setting. How he was explaining himself, telling people, we made this thing, they took the sample, all this, this, that. He was explaining. He was explaining. Sọ nǹkan kan gbà yẹn. Olóṣó ló ń fẹ́, alájẹ́ ló ń fẹ́. Ẹ̀yin lẹ mọ̀, God will have mercy on you. Tó sì kò sí ń bẹ̀. Ó sọ pé no result found ló sì sọ. I put Bọ̀súnbọ́lá, mo fi yín sí Bọ̀súnbọ́lá. I've made that one there.
Of
Okay.
So that's just, I shall put, at least you can do a little bit.
seriously. Yeah, you are there.
We have to research it again.
I can hear you. You can hear Really, really, unfortunate.
Yes, we have continued.
Yeah.
That's just what. So, okay, thank you. It must be network. It must be network. Please, please, all we have to do, see, I'm bringing it back to where I want to conclude it on. All of us, some of you that you are saying, Baba Mohbad, kó lọ gbé Bible lẹ̀, kó lọ gbé ṣẹ̀ṣe, ṣó ṣẹ̀ṣẹ̀ ṣe lánàá ni? Àtijọ́, okay, oṣù mẹ́sàn-án sìn, ìṣẹ̀ṣe yẹn ò tí ì lè bá wa mú wọn, kẹ́mi wọn, kó máa di ẹ̀mí wọn lókun. Because question before, at least you are boasting. I am not underrating anybody. I have said something. Mo ní nǹkan tí gbogbo yín bá gbàgbọ́, Bíbélì gan sọ, ó ní tó ní kálukú bá ní ló máa fi ra ẹ̀mí ara ẹ̀ padà. It is what you believe on that is going to save you. If you call Baba Mohbad, ẹni pé kó lọ ju Bible lẹ̀, tó bá lọ gbéṣẹ̀ṣe kò lè work fún, ìgbàgbọ́ ẹ̀ ò mu. Ìgbàgbọ́ ẹ̀ ò lè mu. Ó dàbí ẹni pé tó jẹ́ pé ẹni tó jẹ́ pé irun wákàtí márùn-ún ẹ̀ á pé. Ẹ wá pè pé kó máa bọ̀ lọ́dọ̀ yín kó wá di Kìrìsìtẹ́nì, àkọ́kọ́ wò yín ná. Wípé ṣé in tó ń wà lórí ẹ̀ ṣé kò tẹ́ òun lọ́rùn ni? Do you understand? Ìgbà tó lọ́rùn fúnra rẹ̀ bá kọ sí wọn ni. So that it is not for us. It is not for us to go and enforce our religion on anybody. If you know that you can do ìṣẹ̀ṣe, àtijọ́ yìí ní ìsìn sáwọn oníṣẹ̀ṣe sùn ni. Wọn ò tí ì tó lọ kọ́ lọ mú àbí. When we were young, a ṣáà máa ń wò nínú television. They will do somebody's effigy. Ṣé effigy náà pé ẹ̀yin tẹ́ lọ school ẹ má bínú. Wọ́n á ṣe ère èèyàn, wọ́n á dẹ̀ gbé síbì kan, wọ́n á dẹ̀ máa bá ère yẹn sọ̀rọ̀, á dẹ̀ máa gbọ́. Ṣé ó ti ìkíní yẹn ti sùn ni? Ẹ mọ orúkọ gbogbo àwọn tó ṣe é, kẹ lọ sọ effigy yẹn, kẹ lọ sọ síbì kan, káwọn náà máa gbọ́ tiyín. Go and do it now. Ṣebí you are fighting for Mohbad ni. It is what you have that you will use. Let Baba Mohbad use the Bible that he has to win the battle. Let anybody go and use whatever thing. So don't compel people. Okay, on our platform, we pray on Tuesday. We pray on Thursday. Let me tell you, On our platform on Tuesday and Thursday, I sincerely tell you that I look forward to seeing Only God Can Do It, one of my prayer team members. And who is she? A Muslim. Come and see the clear vision that she will be telling us on that platform. And she will be using it to pray. Says, what I know the Bible tells me in Joel chapter 2 verse 28, it says that, and in the last day, I will pour out my spirit upon all flesh. He did not say on all Christian or on all Muslim, all flesh. He said your old ones will dream dreams and your young ones shall see vision. So definitely, anybody on this matter can receive vision. People are calling me, hey, I dreamt.